Inú wa dùn láti gbà yín padà lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ọjọ́ Ìsinmi, lórí ìkànnì Kaftan TV Yorùbá, ìkànnì tó gbóúnjẹ fẹ́gbẹ́ tó túgbà wọ ẹ̀bọ̀, lórí ètò yín, ètò wa, tí Jésù Kristi fúnra rẹ̀ tí ó ti ń bùkún fún ọkàn kọ̀ọ̀kan. Mo wí fún pé ńgbà bá padà dé pé máa dójú àlejò mi pé a sì máa pẹ̀kẹ́ ló ń ta mú wá fún yín, ẹni tí a jìjọ máa ṣe ìjíròrò lé lórí wọn. Àwọn náà ni Olùṣọ́àgùtàn Henry Akínsẹ̀yìnwá. Bàbá, ẹ mà kú kalẹ̀.
Ẹ ṣé, olóòtú.
Ẹnu wa dùn pé a tún rí yín lónìí.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀mí.
Ọlọ́run ṣeun. Fún gbogbo àwọn ọmọ Ọlọ́run tí wọ́n ń wò yín nínú ilé káàkiri gbogbo àgbáyé, ẹ bá kí wọn pé ọjọ́ ìsinmi kó tó di pé a wọnú ètò ọ̀nà lọ.
Ẹ̀yin ọmọ Ọlọ́run káàkiri gbogbo àgbáyé, mo kí yín, ẹ kú ọjọ́ ìsinmi. Ṣàlàáfíà ní gbogbo wa wà? A dẹ̀ kú bí ojú ọjọ́ ṣe rí. Olúwa sọ ìgbà gbogbo wa dẹ̀rọ̀ ní orúkọ Jésù.
Àmín. Ẹ ṣeun púpọ̀, Olùṣọ́àgùtàn Henry Akínsẹ̀yìnwá. Èyí tí à ń bá bọ̀ láti bí ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn ẹ̀ náà ni a pè ní ẹ̀ka kan nínú àkòrí gbòòrò tí a pè ní ẹ gbọ́, ǹjẹ́ ta ló tiẹ̀ níjọ ńlá ń bá bọ̀. Ń bọ̀ di bí ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn, ẹ̀ka kúkú sọ pé ọ̀sẹ̀ bíi 3 báyìí lónìí ni a bẹ̀rẹ̀ àkòrí kan tá a pè ní ẹ̀ka ìpínfúnni, ìrànlọ́wọ́ àti ìtọ́jú ní inú ìjọ, tí èdè Gẹ̀ẹ́sì kó gbogbo ẹ̀ papọ̀ pé welfareism, ẹ̀yìn welfare department nínú ìjọ, church welfare department náà ni à ń pè kẹ́lẹ́ títò ní ó jẹ́ apá kẹta rẹ̀, ẹ̀ka ìtọ́jú, ìpínfúnni àti ìrànlọ́wọ́ náà ni à ń bójú tó lọ́wọ́. Ńgbà a sì sọ̀rọ̀ dáàrin kan lọ́sẹ̀ tó kọjá, mo bí ní ìbéèrè ńlá kan. Mo ní ìjẹ́ ó ti ẹ̀ bá Bíbélì mu? Mo mú ohun tí mo ń béèrè pé ẹ̀ẹ́n tí àwọn ilé ìbò máa pè ní cooperative, ẹ̀yún bí bàtà bá ní ká ètò ìdáwó ká sì fi ran ọmọ àjọ lọ́wọ́ kí ètò ìṣúná wọn kó lè gbé pẹ́ẹ́lí sí pé ǹjẹ́ ó tiẹ̀ bá Bíbélì mu? Ǹjẹ́ a tiẹ̀ lè ṣe láti fi ran ara wa lọ́wọ́? Èsì tẹ́sí fún mi náà ni wípé ah, ẹni tó bá Bíbélì mu, ṣùgbọ́n àráyè tàn mọ́lẹ̀ sí dáadáa lọ́sẹ̀ tó kọjá wọn. Àwọn èèyàn sì pè lẹ́yìn ètò tí ọ̀pọ̀lọpọ̀ wọn náà ń béèrè àwọn ìbéèrè tó jọmọ́ bẹ́ẹ̀ pé ǹjẹ́ ó tiẹ̀ ṣeé ṣe láti fi ran ara wa lọ́wọ́ nínú ìjọ? Òun náà ni a máa bójútó lónìí. Ìyún àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì rẹ̀, ẹ rí wípé n tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, èyí àwọn wọn ti èdè tí wọ́n ń lò báyìí ni wípé owó náírà pé ó wá wọ́n, ó di pé àfi bíi mí eégún, kò tiẹ̀ sẹ́ni tí ó tiẹ̀ wá rí lóde.
Àwa ń fowó ra owó báyìí.
Àwa ń fi owó ra owó, à ń fi owó ra náírà, à ń fi náírà ra náírà. Láyé àtijọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, a mọ̀ pé owó ilẹ̀ òkèèrè la máa ń fowó rà tàbí tá a ṣẹ́ sí owó wa tí ó rí. Ṣùgbọ́n ní ìsìn, náírà náà la tún wá fi ń ra náírà. Nígbà bá kówó yín sí ilé ìfowópamọ́sí tẹ́fẹ́ lọ rèé gbà ní wọ́n máa sọ fún yín pé iye báyìí lẹ́ẹ̀sán kẹ́ tó lè gba iye owó yín o. Ẹ fi owó yín, ẹ fi ra owó kù, ẹ lè fi ṣe àwọn kankan. So gbogbo wọ̀nyí náà ni a bójútó lónìí. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ bí abadé lọ́sẹ̀ tí ó kọjá. Ǹjẹ́ n tí à ń pè ní alájẹṣẹ́kù, àwọn bí ẹgbẹ́ alájẹṣẹ́kù, cooperative, à ń dáwó ká fi ran ara wa lọ́wọ́ bí àjọ nǹkan kan àbí àdákóni àbí àjọ tá a dá di parí ọdún àbí ìparí oṣù tí wọ́n gbà, ǹjẹ́ ó tiẹ̀ bá Bíbélì mu? Ǹjẹ́ ó tiẹ̀ ṣé ó bétí rẹ lágbolé ìgbàgbọ́? Ṣé ọ̀nà, ǹjẹ́ ọ̀nà ṣé lára àwọn ọ̀nà tá a lè fi ran ara wa lọ́wọ́ nínú ìjọ ni, àbí ò tiẹ̀ bá Bíbélì mu?
Ẹ ṣé, olóòtú. Ṣé màtá bá sọ pé bí ó bá Bíbélì mu àbí kò bá Bíbélì mu, ó bá Bíbélì mu, bó ti jẹ́ pé a lè sọ pàtó pé àwọn sọ báyìí báyìí gangan nípa ẹgbẹ́ aláfọwọ́sowọ́pọ̀, ṣùgbọ́n ètò táwọn ọmọlẹ́yìn Jésù ní, ó jọ mọ́ nǹkan tó jẹ́ bí aláfọwọ́sowọ́pọ̀. Tẹ́ bá rántí nígbà tí àwọn ọmọlẹ́yìn Jésù tí wọ́n gbà mímọ́, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kéde ìhìnrere, wọ́n ní gbogbo àwọn tó kọ́kọ́ fàyè wọn fún Jésù, inú wọn dùn, wọn náà fi ìmọ̀ ṣọ̀kan. Èèyàn kan nínú wọn ló bẹ̀rẹ̀ tó ta property ẹ̀. Wọ́n ní Bárábà sí ta property ẹ̀.
Bẹ́ẹ̀ni, ó sì kówó rẹ̀ wá.
Ó ta ilẹ̀, ó sì kówó gbogbo nǹkan tó ta.
Láti mú fún ìmúgbòòrò ìjọ.
Fún ìmúgbòòrò ìjọ, torí ó rí i pé bọ́n ṣe gba Jésù yìí báyìí, àwọn kan wà tí wọn ò ní rárá.
Bẹ́ẹ̀ni, tán jẹ́ aláìní.
Tájá aláìní àti jẹ gan tó Ǹjẹ́ jẹ́ mọ̀ pé nínú àwọn tó gba Jésù gbà yẹn, àwọn oníbàárà wà ńbẹ̀, àwọn arọ wà ńbẹ̀, àwọn afọ́jú wà ńbẹ̀, gbogbo ló wà ńbẹ̀.
tó nira fún wọn.
Àwọn kan wà tí wọn ò ní, tó ń jẹ́ tó wà totally poor. Àwọn kan dẹ̀ wà tó wà extremely rich lára àwọn tó gba Jésù yẹn. So Barnabas wá wò ó pé ó rò lọ́kàn ara ẹni pé Kí tiẹ̀ kí ni mò ń wá ṣe? Bí wọ́n sọ pé gbogbo nǹkan ká fi fún Jésù, pé ká kọ́ lé ìjọba Ọlọ́run, torí ó mọ̀ pé a ti gbọ́ ọ̀rọ̀ Jésù yìí pé ẹ tètè kọ́ lé ìjọba Ọlọ́run àti òdodo rẹ̀, ohun tó kù láò fi fún yín.
Ọlọ́run èyí tó
So gbogbo tóun lé tẹ́lẹ̀ yẹn, ó wá kú tì í síjọba ọ̀run. Gbogbo pípa tèmi pọ̀ ṣù ní láti kíkú tì í síjọba ọ̀run. So àwọn tí ò ní kán lè ní. Wọ́n ní nígbà tí Bánábà ṣe, àwọn èèyàn wá tẹ̀lé ìgbésẹ̀ tó gbé.
Ó wá jẹ́ àwòkọ́ṣe rere fáwọn mi.
Wọ́n jẹ́ Àwòkọ́ṣe rere fún àwọn èèyàn. Wọ́n ṣe é kí ìgbé ayé bá lè dẹrùn fún ọmọ Ọlọ́run ni, torí pé kò yẹ ká gba Jésù tán, ká tó wá lọ máa tọrọ lọ́wọ́ wọn tí ò mọ Jésù. Nǹkan táwọn wọn rò nìyẹn.
Nǹkan àbùkù ni.
So nígbà bá lè gbé ìgbésẹ̀ akin, gbogbo wọn tó kù dẹ̀ wá dẹ̀ tẹ̀lé, gbogbo wọn tó kù tẹ̀lé. Wọ́n wá ń ta nǹkan ní wọn, wọ́n wá
Láì ṣe pé wọ́n mú wọn ní túláàsì.
Peter wà announce pé ìwọ tó bá fẹ́ ta pé Kò sí
Rárá, kò sọ bẹ́ẹ̀. Kò sì pè wọ́n ní altar call.
Kò sì pè wọ́n ní altar call pé ìwọ tó bá fẹ́ fi fọ́lọ́run máa bọ̀ o, pé láàárín ọ̀sẹ̀ kan tó bá lè fi
Òye ọ̀rọ̀ Ọlọ́run ló kàn yá àwọn ọmọ Ọlọ́run fúnra ara wọn náà gbégbèsè.
Wọ́n gba Jésù. Jésù tán gbà, wọ́n gbà genuinely ni. Òye ọ̀rọ̀ yé wọn pé nígbà mo ti gba Jésù báyìí, tí kú ti yé ni. So kí ló tún kù? Kí ni wọ́n fẹ́ máa kó nǹkan pamọ́ fún tí àwọn kan dẹ̀ wà tí wọn ò ní? Àwọn èèyàn ṣe wá. So àwọn Bíbélì wa kọ wípé wọ́n ní wọ́n sì wọ́n
Ní ohun gbogbo ṣọ̀kan.
Kò sẹ́ni tó sọ pé nǹkan báyìí ni tòun. Gbogbo anybody tó bá nídìí nǹkan lákàn lọ, ta ló pé mo nídìí lè problem lè ní o, wọ́n á dẹ̀ solve ẹ̀ fún. So ibi tí ẹgbẹ́ alájẹṣẹ́kù, aláfọwọ́sowọ́pọ̀, Gbogbo ibi tó ti jáde, Ìranra ẹni lọ́wọ́.
Ìfọwọ́sowọ́pọ̀, bẹ́ẹ̀ ni. Ìranra ẹni lọ́wọ́.
Yẹn jẹ́ mọ̀ pé ó ní nǹkan tó ń pè Yorùbá ní ayé àtijọ́, ó ní ìrànlọ́wọ́ tó máa ń ṣe fúnra wọn. Ìyẹn gan Bí trade bí ó ní bá ṣe máa ń pè bí ṣé àrọ̀ ó ṣáà ní bá ṣe máa tó bá lọ bá yẹn kan iṣẹ́ lóko lẹ́nìí.
Bí trade by barter kọ́. Bẹ́ẹ̀ ni.
Gbogbo yìí tí mo lọ bá lọ láti ẹ o, bí àrò àbí kan máa ń pè é.
Àwọn bí àwọn tó bá gbọ́ Yorùbá nílé dáadáa báyìí wọ́n lè.
So wọ́n máa ń ṣe fúnra wọn tó yẹ pé gbogbo Àwọn bíi 20 lè kóra wọn jọ.
Láti ranra wọn lọ́wọ́. Pé ká lọ ṣiṣẹ́ lóko lágbájá lónìí.
Ìwọ àwọn iṣẹ́ lóko lágbájá lónìí, kó mọ̀ bá ṣe onìkan.
Tó bá wá di lọ́la.
Wọ́n á dẹ̀ yàgbọ́ oko yẹn.
Wọ́n á sì ṣe bẹ́ẹ̀.
Wọ́n á ṣe, á dẹ̀ wọ́n á ṣe dáadáa. Tó bá di lọ́la, Ọba tó bá di lọ́la, wọ́n á tú àwọn tó kù, àtúkọ̀ ẹni tán bá ṣe tiẹ̀ lẹ́ni, á tún jọ ẹ̀nà wọn tó kù, á lọ bá èèyàn míì ṣe oko ẹlòmíì ṣe.
Àwọn ọ̀nà àgbà ranra ẹni lọ́wọ́. Á tún lọ sóko ẹlòmíì lọ́la.
Ó wá jẹ́ kó dẹ̀ wọ́n lọ́rùn. Òun náà ló wá dúró títí títí.
Kò ní òun nìkan ò ní dáyà rán oko
Kò ní dáyà rán oko tiẹ̀. Náà níbi tó bá ti ń roko yẹn, wọ́n tún máa kọ́, wọ́n máa ṣàwàdà. Wọ́n ò ní ìgbà tá máa parí iṣẹ́. Kò ní so bẹ́ẹ̀ tí wọ́n yóò lọ́jọ́ nìkan ló ń dá roko ẹ̀, ó máa wà bọ́ọ̀dísàn. So bẹ́ẹ̀ nígbà tí wọ́n ti wá fọwọ́sowọ́pọ̀ báyìí, nǹkan tó bí aláfọwọ́sowọ́pọ̀ níbi tó ti ń dúró bọ̀ nìyẹn.
Pé ká lè dìde papọ̀.
Tó ti bẹ̀rẹ̀ sí ń dúró bọ̀. Ká lè mọ, Ẹ̀hẹ́n. So wọ́n rí i pé àwọn kan wà.
Àwọn Yorùbá bọ̀, wọ́n ní ká rìn ká pọ̀, yíyẹni Yẹni.
yíyẹni yẹni. Ṣé mọ̀? So nígbà tí àwọn tó bá tẹ̀wọ̀n ọmọ Yorùbá bá ti lè mọ yẹn, mélòó mélòó ni àwọn ọmọ Ọlọ́run? So ọmọ Ọlọ́run kan ló gbé ìgbésẹ̀ yẹn pé ká fọwọ́sowọ́pọ̀, ká ran ara wọn lọ́wọ́, kí ebi má bàa pẹ́ nìkan kan ní wa. A lè ṣe bẹ́ẹ̀ lónìí torí pé ó bá Bíbélì mu.
Ẹ ṣeun púpọ̀, olùṣọ́àgùtàn. Ẹ jẹ́ wá kí n bi eyín níbèrè lé àbí kí n fi kún, torí a gbọ́ lọ́pọ̀ ọgbà púpọ̀ nú àwọn tí owó tí wọ́n tiẹ̀ máa ń fi ránṣẹ́ sí ilẹ̀ adúláwọ̀, tí wọ́n máa ń pè ní grant tàbí èdè àbí nǹkan kan, a gbọ́ pé àwọn owó ìrànwọ́ yìí tó jẹ́ pé àwọn èèbó máa ń fi ránṣẹ́ láti fi ràn wá lọ́wọ́, pé púpọ̀ nú owó yẹn ló jẹ́ pé owó àwọn ọmọ Ọlọ́run kan ni, tó jẹ́ wípé òye ìrere yé wọn, ìmọ́lẹ̀ ìrere tàn dọ́dọ̀ wọn, tí wọ́n sì wá wò pé ilẹ̀ adúláwọ̀, àwọn nǹkan kan wọ́n sì ní àwọn nǹkan kan ń jẹ wọ́n níyà, wọ́n sì mọ̀ pé àwọn náà ní àwọn ọmọlẹ́yìn Kristi náà tó ń bẹ nílẹ̀ adúláwọ̀ tí ó yẹ kí á ràn lọ́wọ́. Làwọn náà máa ń gbégbèsè kọ̀ọ̀kan ní ó di pé bí láàrin ara wọn, wọ́n bá dá owó ọ̀hún ní wọ́n bá fi ránṣẹ́. Nígbà míì, ó lè jẹ́ bí ọ̀dọ̀ CAN ni ó bọ̀ sí, àbí kó jọ́dọ̀ PFN, àbí kó jẹ́ ọ̀dọ̀ ìjọba gan ni wọ́n sẹ́ ni wọ́n fi owó ọ̀hún náà ránṣẹ́ sí pé àfihàn orílẹ̀-èdè yín lọ́wọ́, èyí tí wọ́n ń pè ní grant ọ̀hún. Ẹ jẹ́ wá bí yín, ǹjẹ́ nínú àwọn ìjọ wa lábẹ́lé tí kìí ṣe tòkèèrè lọ́hùn, tí ó sì jẹ́ ìjọ Kìrìsìtẹ́nì, ǹjẹ́ kí ni àwọn olówó, ẹ sọ lẹ́ẹ̀kan pé a rí nínú àwọn tó gbàgbọ́ nínú ìjọ àkọ́kọ́ gan, àwọn tó lówó dáadáa wà, àwọn tó sì jẹ́ wípé wọn ò ní nǹkan kan ó wà. Bẹ́ẹ̀ náà lórí lónìí nínú ìjọ lónìí, bí a bá ti rí àwọn olówó ọlọ́rọ̀, àwọn tó lẹ́fọ̀n lẹ́ẹ̀kan, bẹ́ẹ̀ náà là á sì rán wọn tí ò rọ́wọ́ họrí ẹ̀ náà. Kí wá ní àwọn tí wọ́n lẹ́fọ̀n tán lẹ́ẹ̀kan yìí, àwọn tán lówó púpọ̀ yìí, tán ní rẹpẹtẹ yìí, kí ni ìgbésẹ̀ tiwọn? Àbí Bí àwọn adarí ìjọ ni ò tí ì bá wọn sọ̀rọ̀ débẹ̀ pé àwọn náà lè gbé, kí ni ẹ rò pé àwọn náà lè ṣe láti gbé ẹ̀ka ìrànlọ́wọ́ pé ó dáa o, àwa tá tiẹ̀ lówó nù ìjọ ìbóyá bíi márùn-ún ní àbí bíi 10, kí ni àwọn nǹkan kan tá a náà lè ṣe? Bí àsùnwọ̀n kan ni tá a máa fi owó kọ̀ọ̀kan síbẹ̀, bí a lóṣooṣù ni àbí lọ́dọọdún, tó bá wá tó yẹ bí eléyìí, ká wá wọ àwọn tí yóò rọ́wọ́ họrí láàárín wa láwùjọ wa, bóyá a fẹ́ dá wọn lókòwò ni, bóyá wọ́n nílò nǹkan kan ni láti lè rí wípé wọ́n fi ṣe owó ìrànwọ́ fún wọn. Ǹjẹ́ a rírú ẹ̀ láàárín wa níjọ Kìrìsìtẹ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà? Ṣáwọn ará wọn kan tán ń ṣe ni àbí wọn kan tiẹ̀ ń ṣe rárá?
Ẹ ṣe, olóòtú. Mo mọ̀ pé a máa rán àwọn kan tán ṣe, ṣùgbọ́n kò wọ́pọ̀. Tábà wọn kan tó ṣe ní ìjọ Ọlọ́run gan lọ́wọ́lọ́wọ́, a mọ̀ wípé kò wọ́pọ̀, àwọn tó ń ṣerú ẹ̀ wọ́pọ̀. Àwọn gbogbo èèyàn báyìí, orí pásítọ̀ gbogbo wọn concentrate lé. Àwọn olówó wọ́n wájú sóyà, wọ́n mọ̀ pé gbogbo ṣe ń ṣe fún pásítọ̀ ní pásítọ̀, wọn máa fi ẹ́ sọ́kàn lámúlá máa gbà àdúrà fún ẹ. So self ìmọ̀tara ẹni nìkan yẹn, ó ti fẹ́ lù wá panú ìjọ Ọlọ́run. Àwọn olówó tó lówó, wọ́n wá tún máa fowó ra pásítọ̀ máa ra, tó yẹ pé pásítọ̀ kò ní
Kò ní ráyè gbọ́tọmọ ìjọ mọ́.
Gbọ́tọmọ ìjọ tí àwọn olówó péréte tó wà bẹ́ẹ̀ lọ́wọ́ máa tẹ̀lé.
Àwọn olówó nìkan ni ó wà ráàyè tiẹ̀.
Pásítọ̀ lè lọ ṣiṣọ́ nílé olówó bẹ́ẹ̀, kí ọmọ ìjọba kan pé pásítọ̀ kò lè lọ bẹ̀. So owó iná fi ń ra wọn. So owó tó yẹ ká dáhùn tó fi yẹ ká máa ká decentralize ìjọ, kí power má lọ concentrate lórí olùṣọ́ àgùntàn, kí olùṣọ́ àgùntàn gẹ́gẹ́ bí brother, bí arákùnrin náà, kan náà.
Bẹ́ẹ̀ ni, arákùnrin kan náà ni wọ́n, bẹ́ẹ̀ ni.
Tá bá lè ríra wa bẹ́ẹ̀, ó tó, ó yẹ ká máa ní àsùnwọ̀n kan. Àwọn olówó, mo gba contract, mo rí contract, mo rérè ń bẹ̀, mo fẹ́ kélé wà fún àwọn tí ó tó kù díẹ̀ káàtó ká fi síbẹ̀ wẹ́ pé wọ́n máa kán máa ya ni bẹ̀, kí wọ́n má fèlè sí o.
Tó kù díẹ̀ káàtó Bẹ́ẹ̀ ni, àwọn náà là ń sọ.
ká ya fi Ká fi ẹ̀mí ṣe kan tá bá fẹ́ ṣe, má lè ṣe tán, ká tún ká dá padà. Táwọn náà bá tún lówó, èrè tó bá jẹ́ ń bẹ̀, ká tún fi lára ẹ̀, ká tún fi kún àsùnwọ̀n yẹn. So bó ṣe kó máa ṣe, ṣùgbọ́n pásítọ̀ làwọn ń concentrate lé. Àárẹ̀ mọ́tò fún pásítọ̀, àárẹ̀ èèyàn míì lè ra jeep mẹ́ta fún pásítọ̀, kọ́ ọmọ ìjọ máa ń lè ẹ. Ó ní nígbà tí mo sì ń ṣe olùṣọ́àgùtàn ní ìlú Èkó, ó ní arábìnrin kan tó yẹ pé kò wá òkè, ó wà homeless. Ilé tó ń gbé tẹ́lẹ̀, àgbàrá omi yalé ti gbé gbogbo ẹ̀rọ wọn lọ, kò ní kankan, kò mọ bó ṣe fẹ́ jẹ́. Ó wá ọmọ ìjọba dẹ̀ ni. Ó wá ń sun compound church. Kì í ṣe ní church kan tó jẹ́ kó sùn, wọ́n tún sun ẹ̀yìn church ni. Ṣe lèmi kẹ́ndẹ̀ ṣe dé ìjọ yẹn, wọ́n ṣe gbèmí débẹ̀ ni. So ẹni tó jẹ́ senior pastor ń bẹ̀, mo ṣáà wonder pé mo bá a sọ̀rọ̀ pé obìnrin tá à ń rí tó ń jòkó síbi tó ń sun kíní, ṣé àní ṣe nǹkan pa ẹ̀? Wọ́n ní kò sí nǹkan tá a fẹ́ ṣe, wọ́n ní kò sí nǹkan tí ìyọ̀bá fẹ́ ṣe ń pa ẹ̀, pé tó bá yá, ó máa ronú ara ẹ̀, ó máa fẹ́ ìwé ara ẹ̀, pé Ọlọ́run rẹ̀ kó ṣáà máa pray. Bẹ́ẹ̀ mi ò fi comfortable gbà mo rí arábìnrin níbẹ̀. Mo wá pé mo lọ bá àwọn olówó inú ìjọ. Mo wá report case ẹ̀ fún. Mo wá ṣí wọn níyè pé ibi tá a lè ṣiṣẹ́ Olúwa lélẹ̀. Ṣe jẹ́ yín mọ̀ pé mo raise, mo wá pé wọ́n yẹn, mo ní kí ló fẹ́, kí ló lè ṣe tó bá rí owó? Ó wá lóòkọ́ fẹ́ gbalé, bó tẹ̀ jẹ́ yàrá kan, ó lóun fẹ́ máa ta ọ̀fadà rice. Wà ní òkè nígbà tí wàá gbé ìṣirò lé nǹkan tó fẹ́ ṣe, ọ̀fadà rice tó bá sì rí 20,000, ó mọ̀ lè bẹ̀rẹ̀ nígbà yẹn. Nígbà yẹn o, tó ti pẹ́. Ilé tó fẹ́ gbà 60,000, kò lè ju 50,000 gan nígbà yẹn. So mo wá bá raise 100,000 láàárín àwọn ọmọ ìjọ mẹ́rin ni o, láwọn tó sọ pé kò sí kò sí. Wọ́n dẹ̀ owó yẹn dẹ̀ jáde. Mo wá fún ní 100,000, mo ní kó fi 50,000 kó fi gbalé, 50,000 tó kù kó fi lára ìṣe ọ̀fadà, nǹkan tó bá fẹ́ lélẹ̀ tó kù fún kó lò ó. Mi ò fẹ́ kó mọ sí church, mo dẹ̀ fẹ́ kó láti gbà yẹn kó bá Kó yí padà.
Kí ìgbé ayé rẹ̀ yí padà.
Ṣé mo kó láti gbà yẹn, bí ìgbà yẹn ó máa ṣe bó ṣe yí padà nìyẹn. Dèní kò fọ̀rọ̀ mi ṣe rárá. Woman yẹn rán ọmọ ẹ̀ lọ sí university, private university, nípa ọ̀fadà sísè. Ṣé tẹ́bá dé ibi tí owó ọ̀fadà yẹn ti wá, inú church ni. Woman tó wá dé tó tún ràn àwọn èèyàn lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, ńgbà bẹ́ẹ̀ ni.
Tó tún wá gba àwọn èèyàn gan síṣẹ́. Pẹ̀tù wá pé a ti filẹ̀ nígbà tá a ràn lọ́sọ̀. Nǹkan tí wọ́n sọ ni pé ká ní àsùnwọ̀n kan wọ́n wọn lówó yẹn, káyé gan pa kiri pé ẹ jẹ́ olówó lè nígbà oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Oore ọ̀fẹ́ ni. So tá a bá lè rí bẹ́ẹ̀, ká ní àsùnwọ̀n kan, ó di dandan báyìí pẹ̀lú ibi tí country wa gan lọ lọ́wọ́ báyìí, kí church máa létò fún àwọn ọmọ ìjọ ẹ̀, káyọ̀ tó wọ́n máa wà. Ẹni tó bá kù díẹ̀ kan tó bá fẹ́ ṣe business, bóyá micro, bóyá small
Small scale business.
Small scale business ni ló fẹ́ ṣe. Kí ló fẹ́ ṣe? Kẹ́kẹ́dẹ̀ wá díẹ̀, ṣé ó máa ń pa business? Ó ní mo máa ń pa ẹ̀ ló máa lè ní ìdí tó Tó bá ṣe báyìí, ok, ìgbà ayé báyìí ká fi rìn lọ́wọ́, kó dẹ̀ jára mọ́ṣẹ́, ká tó máa fi prayer náà ràn án lọ́wọ́. Tó bá tiẹ̀ ti ń jèrè náà, kó tún mọ níye kan tó wọ́n máa fi sí church. Bí wọ́n yí wọn máa fi ọ̀tá lókè bá tiẹ̀ ti ń ṣe bẹ́ẹ̀, kò ní sí àìní nínú ìjọ Ọlọ́run. Bó ṣe ká ṣe nìyẹn. Torí ẹ̀ ní ọmọlẹ́yìn sọ pé kò sẹ́ni tó já láìní nínú ọmọ náà tó náà tó tẹ̀lé Jésù.
Tó já láìní láàrin wọn, bẹ́ẹ̀ ni.
So nǹkan tó yẹ ká ṣe nìyẹn, ká yé gbé ọmọ kí pásítọ̀ náà lèmi ẹ̀, ká yé gbé pásítọ̀ ga kọjá bó ṣe yẹ, ká máa gbọ́ gẹ́gẹ́ bí Ọlọ́run, ká máa wo àwọn ọmọ ìjọ tí wọ́n ń tẹ̀lé Jésù tọkàntọkàn, ṣùgbọ́n tí wọn ò ní, ká máa pín owó yẹn fún wọn.
Fún wọn, bẹ́ẹ̀ ni.
Tí táwọn náà bá dẹ̀ ti wà ókè, káwọn náà tún máa ń dáwó padà, káwọn tí wọ́n tún máa ń ran àwọn èèyàn lọ́wọ́ náà.
Ran àwọn ẹlòmíì lọ́wọ́.
Bí ìrànlọ́wọ́ ṣe máa ń kárí àwọn èèyàn nìyẹn.
kárí àwọn èèyàn. Ẹ ṣeun púpọ̀, olùṣàgùtàn. Gẹ́gẹ́ bí n tó tiẹ̀ ń lọ lọ́wọ́lọ́wọ́ ìbáyìí, tí ẹ bá wo orílẹ̀-èdè Nàìjíríà, tó di wípé òun náà la sọ lẹ́ẹ̀kan pé ṣe làwọn èèyàn ń fi owó ra owó báyìí, tó sì di wípé àti wá rí náírà ọ̀hún báyìí, ẹnikẹ́ni tẹ bá tiẹ̀ wá rí náírà ọ̀hún gan lọ́wọ́ rẹ̀ báyìí, ẹ rí i pé ìṣọwọ́ tí ó fi dì í mú gan Ṣe ló dàbí ẹni pé ntí ò tiẹ̀ tí ò ṣe é rí, tó dàbí àjòjì, ẹni tó bá rí báyìí bí ìgbà táwa lórí góòlù tó rí he nílẹ̀ ni.
Náírà dàbí cocaine báyìí.
Ṣé kò sí ní tí agboolé ìgbàgbọ́ lè ṣe sí ẹ̀dúgbò àsọlẹ̀ kan pé tí a bá lè ronú dáadáa, ṣé agboolé ìgbàgbọ́ gan ò lè ní àsùnwọ̀n tá a tiẹ̀ ń pè ní báǹkì, bí àwọn báǹkì inú ayé tí wọ́n bá ń da àwọn èèyàn ṣìbáláṣìbó ló bí eléyìí, wọ́n fẹ́ gbowó, wọ́n sọ gbogbo ẹ̀ di wàhálà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ti lọ sọ́rọ̀ tó wà nílẹ̀ yìí o, tó jẹ́ wípé ẹlòmíì gan ò rówó ro oògùn, ẹlòmíì ò rówó ra oúnjẹ jẹ ni, ẹlòmíì ò tiẹ̀ rówó ọkọ̀ padà sí bí wọ́n lọ ṣiṣẹ́ nílùú ibòmíì ni, kò sì lè ráyè padà wá sí ibi tó wà mọ́. Gbogbo wàhálà ń pọ̀. Ṣé ìjọ Ọlọ́run ń bí abadé Christian community lágbàáyé àti ní àwọn ìjọ kọ̀ọ̀kan, ṣé a lè ní tá à ń pè ní báǹkì tiwa ni, tó jẹ́ wípé pọ́lísì tí ó ti bẹ̀ jáde yóò jẹ́ ti ọmọ Ọlọ́run, tí kìí ṣe ti àwọn ìka ènìyàn? Ó dàbí pé bàbá ẹnìkan wà lójú ìpè, ẹ̀já wẹni tó wà ń bẹ̀. Hello, hello. Ìpè ọ̀hún ti re. Ẹ tí wọ́n bá lórí ọ̀fẹ́, wọn pè wá padà. Ní tí mò ń sọ ni wípé ṣé ìjọ Ọlọ́run gan ò lè ní báǹkì tiẹ̀ ni? Ẹ bá dáhùn sáàrin.
Ìjọ Ọlọ́run lè ní báǹkì tiẹ̀. Kò sí náà tí ìjọ Ọlọ́run ò lè ní. Jẹ́ mọ̀ pé ìjọ kan ṣoṣo lè dá báǹkì lẹ̀ fún gbogbo ìjọ, fún gbogbo ọmọ Ọlọ́run? Ìjọ
Ó dàbí pé ètò wà lórí ìlà. Hello, ẹ máa kú dédé àsìkò yìí o.
Ajínrere, kú dédé wòye o.
Ẹ máa ṣeun o. Ẹ bá dárúkọ yín fún gbogbo ọmọ Nàìjíríà tí wọ́n ń gbọ́ yín.
Cephas Akérèdọ́lù ló ń bá yín sọ̀rọ̀, bàbá JP worldwide.
Ẹ ṣé, bàbá JP.
Bàbá JP.
Inú wa dùn láti gbọ́ yín lórí ètò. Èyí tí à ń sọ lọ́wọ́ lórí ètò tí ìpè yín fi wọlé náà ni pé ẹ̀ka ìtọ́jú, ìpínfúnni àti ìrànlọ́wọ́ nínú ìjọ náà ni à ń pẹ̀kẹ́lù lọ́wọ́, àwọn ọ̀nà tá a lè gbà. Àwa ń sọ̀rọ̀ nípa tí à ń pè ní, táwọn eléèbó ń pè ní cooperative, èyún ẹgbẹ́ alájẹṣẹ́kù tàbí ìfọwọ́sowọ́pọ̀ ranra ẹni lọ́wọ́ nínú ìjọ. A sì tún wá ń fi àwọn àpẹẹrẹ kan náà hàn pé ara àwọn èèbó kan tí ó jẹ́ wípé ọmọ Ọlọ́run ni wọ́n, tí wọ́n sì ń dáwó jọ sínú àsùnwọ̀n kan láti darí ẹ̀ wá sí ilẹ̀ adúláwọ̀ fi ran àwọn ọmọ Ọlọ́run lọ́wọ́, pé ǹjẹ́ a lè rírú ẹ̀ nínú àwọn ìjọ wa gan lórílẹ̀‐èdè Nàìjíríà? Àwọn olówó àárín ìjọ, kí ni tí wọ́n ń ṣe láti rí wípé wọ́n ran àwọn tí ò rọ́wọ́ họrí láwùjọ nínú ìjọ pàápàá láti fi pé wọ́n ràn wọ́n lọ́wọ́? Eléyìí ení. Ẹlẹ́ẹ̀kejì ó ní wípé bí ọ̀wọ́n gógó owó yìí tó di pé àwa ń fi náírà ra náírà lórílẹ̀‐èdè Nàìjíríà, pé ká ní ìjọ Ọlọ́run ti dúró lórí ẹsẹ̀ wọn tó sì ti gbégbèsè, pé ṣé ìjọ Ọlọ́run gan ò lè ní báǹkì tiẹ̀ ni, àbí ò bá Bíbélì mu? Ẹ bá dáhùn láàrin ìṣẹ́jú kan.
Ẹ ṣe, ajínrere, lójú òní tì yín.
Àmín.
Ṣe rí ìkùnà ìjọ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ó pọ̀. Ọlọ́run nìkan ló lè ràn wá lọ́wọ́ láti padà bọ̀ tó.
Àmín.
Nítorí àwọn ara àwọn tó yọrí sí ìkùnà yìí, ó ní ẹ̀mí ìmọ̀tara ẹni nìkan.
Exactly.
Èyí tó ti kọ́kọ́ wà nínú average Nigerian. Ẹ̀mí ìmọ̀tara ẹni nìkan, ẹ̀mí tèmi.
Bẹ́ẹ̀ ni.
Ó wọ́n ṣẹni láàánú wípé nígbà tí ọ̀pọ̀lọpọ̀ gba ìrere Jésù gbọ́, wọn ò fàyè sílẹ̀ fún ẹ̀mí mímọ́ láti pa oró Ìmọ̀tara ẹni nìkan yìí láti pa orí ìkúnnú ayé wa. Bí èèyàn bá gba Jésù gbọ́, ọjọ́ téèyàn bá gba Jésù gbọ́, kì í ṣọjọ́ náà ni wọ́n mọ gbogbo ìfẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n nípa kíkọ́ ẹ̀kọ́ tó jinlẹ̀ nígbà gbogbo, èyí èèyàn fi ń dàgbà Ẹni ẹ̀mí tí ó di ẹni tí Ọlọ́run fẹ́ kó dà.
Bẹ́ẹ̀ ni. nínú ẹ̀mí. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n lónìí, nǹkan ti gba ẹ̀kọ́ ọ̀rọ̀ náà lọ́wọ́ ti gbà nínú ìjọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀mí ìmọ̀tara ẹni nìkan tó wà nínú gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí, ẹ̀mí iná fi ń ṣèjọba orílẹ̀-èdè yìí. Ẹ bá wo àwọn gómìnà, àwọn tó wà nípò ààrẹ, àwọn mínísítà, àwọn kọmíṣánná àtàwọn tó ń gba political appointment.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀mí ìmọ̀tara ẹni nìkan iná fi ń ṣàkóso orílẹ̀-èdè Nàìjíríà.
Bàbá JP, Ẹ láàárín ìṣẹ́jú kan, n tí wọ́n kàn pàrọwà ní wípé ǹjẹ́ ṣé ó ṣeé ṣe kí Kìrìsìtẹ́nì náà ní báǹkì?
Nàìjíríà. Ó ṣeé ṣe. A rí àwọn ìjọ Ọlọ́run tó ní ilé ìfowópamọ́. A ní dáadáa lórílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n kí ni purpose tó fi gbé e kalẹ̀?
Exactly.
Eléyìí ó lágbára díẹ̀.
What is the purpose? Ṣé láti ran àwọn ọmọ ìjọ lọ́wọ́ ni? Torí lónìí ká bá sọ nípa mission work, mission work. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n owó jọ, wọ́n wà á ra private jet fún G.O. G.O wí pé òun lọ ń wàásù ìyìnrere ní àwọn orílẹ̀-èdè ibòmíì pẹ̀lú private jet tó dáa ni. Ṣùgbọ́n ṣé ìyẹn gan ti gbilẹ̀ nínú lọ́dọ̀ wa ń bí iṣẹ́ àwọn tó àwọn tá a.
Ìpè ọ̀hún re, bí ẹ bá lórí ọ̀fẹ́ kí ẹ pè wá padà ẹ láàárín ìṣẹ́jú àáyá. Ibi tí bàbá JP bọ́rọ̀ dé, wọ́n ní èmi tiẹ̀ ń rò pé kò tiẹ̀ ó dàbí ẹni pé wọ́n yìí tó padà sórí ìpè ọ̀hún o. Hello, hello bàbá.
Hello sir.
Ìpè ọ̀hún re lẹ́ẹ̀kan. À ń gbọ́ yín báyìí.
Ẹ ṣeun, ẹ ṣeun, ajínrere. Ṣé rí àbúrò wò pé kí ni purpose tó fi gbé àwọn báńkì kalẹ̀ láwọn missions káàkiri? Nígbà tá a tó pa fẹ́ lọ wàásù fún wọn tó wà lórí ẹ̀dẹ̀ bòmíì, ń tó dáa ni o. Ṣùgbọ́n kí ni ò jẹ́ ká kọ́kọ́ ṣètọ́jú àwọn àjọ tí àwọn Àgbo tí Kristi ti fi lé wa lọ́wọ́ ná.
tó wà níbí.
Kí ni ò jẹ́ ká kọ́kọ́ ṣe ìtọ́jú wọn kó tó dé pé àwọn ọmọlẹ́yìn Jésù tó kù ní Jerúsálẹ́mù lọ sí Samaria àti Jùdíà àti àwọn ibi tó kù?
Wọ́n ṣètọ́jú àwọn tó wà nílé.
Àwọn lọ́wọ́ ni wọ́n kọ́kọ́ tọ́jú nínú ìṣàpòtẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, àti mẹ́nubà yún náà lè nísìn.
Ẹ̀hẹ́, kí ni ò jẹ́ ká kọ́kọ́ ṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn agbo tó sì wà níkàáwọ́ wa ná, ká kọ́kọ́ ṣètò ìrọ̀rùn bí ayé ò ti tù wọ́n lọ́rùn, bí ayé ò ti jẹ̀ wọ́n lọ́rùn.
Bàbá JP, torí àkókò wa, ẹ lẹ́nu kan, kí lámọ̀ràn tẹ́ gba agboolé ìgbàgbọ́ àtàdarí o àti gbogbo ọmọlẹ́yìn o, gbogbo ara Kristi lápapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ lórí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè, kí lámọ̀ràn tẹ́ ní fún wa?
Àmọ̀ràn mi ni wípé àwọn tí wọ́n jẹ́ olórí ìjọ, wọ́n gbọ́dọ̀ mú ẹ̀mí ìmọ̀tara ẹni nìkan kúrò lára wọn.
Ẹ̀yìn ẹni.
Wọ́n gbọ́dọ̀ gbà kí ẹ̀mí mọ́ kó bẹ̀rẹ̀ ẹ̀mí ìmọ̀tara ẹni nìkan. Àkọ́kọ́ nu, tí ẹ̀mí bá ti kú, yóò lè là wọ́n lójú láti rí àwọn ọmọ ìjọ tí yà ń jẹ tójú ń pọ́n. Bàbá ń kọ́ auditorium ṣó ń lọ síbi máìlì 2, kìí ṣe àwọn àgùntàn, àwọn ẹranko, kìí ṣe àwọn ewúrẹ́, kìí ṣe àwọn ọ̀bọ ni ó máa jọ́sìn bẹ́ẹ̀ o. Àwọn nígbà tá a kọ́ auditorium tọ́pọ̀lọpọ̀ yẹn ń gbé bẹ́ẹ̀, àwọn tó ń gbé bẹ́ẹ̀ ibi náà fi wá sínú auditorium, ìyà ń jẹ wọ́n. Kí ló jẹ́ ká tó bójú tó agbègbè ẹ̀ka abẹ́hùn náà?
Ó dáa.
Ṣé wọ́n ìjọ Ọlọ́run tó jẹ́ pé wọ́n ní largest auditorium lórílẹ̀‐èdè Nàìjíríà kí náà sì ń kúnlẹ̀?
Ẹ bẹ́ẹ̀, torí bàbá JP, torí àkókò mo ṣe ń.
Bóyá a fi ọ̀rọ̀ ìsọjọ́ mi sọ ajínrere.
Ó dáa, ẹ ṣeun.
Ṣùgbọ́n gbogbo wa gbọ́dọ̀ yí padà ká jẹ́ kí ẹ̀mí ìmọ̀tara ẹnìkan kúrò ní wa.
Kó kúrò.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe jàre JP.
Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun púpọ̀, ẹ ṣe.
Bẹ́ẹ̀ni.
Bàbá JP, nínú ọ̀rọ̀ wọn, èyí tó mú mi ní ẹgbà àyà jù ni pé èmi tilẹ̀ rò wípé a ṣì ń wò pé ǹjẹ́ ó bá Bíbélì mu àbí ò bá Bíbélì mu, ṣé Kìrìsìtẹ́nì lè ní ilé ìfowópamọ́ tá à ń pè ní báǹkì, tí a sọ wípé báǹkì àwọn ọmọ Ọlọ́run rèé, bí gbogbo báǹkì ayé nìsín tó jẹ́ wípé wọ́n ní owó wà lọ́wọ́ wọn àti wá fún àwọn èèyàn lówó Tó dogun.
Ó dogun.
Tán fìyà jẹ àwọn èèyàn. Ṣe mọ̀ pé tá a bá rí báǹkì ọmọ Ọlọ́run, kò yẹ kó nira fún àwọn ọmọ ìjọ láti lọ rí gbowó ńbẹ̀. Wọ́n sì fún wọn lówó, wọ́n mọ̀ pé ẹ̀tọ́ wọn ni, àwọn náà ní nǹkan wọn. Wọ́n fi ìbẹ̀rù Ọlọ́run ṣe. Èmi sì wá ń rò pé ṣé àti ẹ̀ lè ṣé ó ṣeé ṣe ni? Nú ọ̀rọ̀ wọn náà wá ń sọ pé ara wọn ìjọ Ọlọ́run tán tiẹ̀ ní Ilé ìfowó ṣé bẹ́ẹ̀ lórí?
tó ti ń ṣe báǹkì yẹn.
Àti pé kí ni gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wọn, kí wá ní bó láti sọ, kí ni akitiyan wọn lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lórí ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí?
Níní ilé ìfowópamọ́ kọ́ ni ìṣòro báyìí. Wọ́n tiẹ̀ lè nílé ìfowópamọ́, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ JP, kí ni purpose tán fi ni? Ṣé láti enrich, láti fowó kún pocket wọn ni, àpò wọn ni, àbí láti fún àlẹ́ fún
Àbí ìgbáyé gbádùn àwọn ọmọ ìjọ.
ìgbáyé gbádùn àwọn ọmọ ìjọ? Tí wọ́n pè ìgbáyé gbádùn ọmọ ìjọ ni, Nàìjíríà ò ní rí bó ṣe rí, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì ló fẹ́ pọ̀ jù ní Nàìjíríà. Tí wọ́n pé orúkọ kún ní tá ti ṣètò fún ọmọ ìjọ wa ní tá ti ní báǹkì, gbogbo kan pé alọ́ ń kíù sí báńkì tá tẹ́bí ń pa àwọn èèyàn yìí, bó tiẹ̀ jẹ́ 20,000 náà máa ń fún ọmọ ìjọ wọn, bó jẹ́ in 3 days, kájà ìrírí nǹkan fi jẹun, kò ní máa rí bí eléyìí. Ṣùgbọ́n ṣé mọ̀ pé kíní kan wá sọ́kàn mi nísìnyí pé ǹjẹ́ jẹ́ mọ̀ pé nínú Bíbélì, ó dà pé ṣé lọ́dọ̀ mi wàá mọ̀ bí wọ́n ó ní wòlíì kan tó sọ àsọtẹ́lẹ̀ pé ìyàn máa mú. Ìyẹn tán àsọtẹ́lẹ̀ tán sọ yẹn ló mú kí Apostle Paul tó fi sẹ́yìn sí Jerusalem pé ká máa kó oúnjẹ, ká máa dá oúnjẹ jọ, pé ìyàn máa mú o. Kó gbọ́dọ̀ sí bẹ̀rẹ̀ sí prepare fún ìyàn tó fẹ́ mú. So nígbà tí yẹn wá bẹ̀rẹ̀ sí mú, kò tiẹ̀ bá wọn lójijì rárá. Wọ́n ti prepare ara wọn.
A sì rán àwọn wòlíì tó pọ̀ Nàìjíríà báyìí o.
So wọ́n wò pé kí ni offices ṣe bá ní wòlíì.
Àwọn wòlíì tí ẹ̀ pọ̀ jáàtì rẹ̀ Nàìjíríà báyìí.
Kí ni kí ni àsọtẹ́lẹ̀ tá ń sọ?
Àsọtẹ́lẹ̀ election lọ́dún 29 sọ.
Ìsọkúsọ náà sọ káàkiri.
Wọn ò bá wa sọ ti ọ̀rọ̀ owó yìí.
Wọ́n wá sọ, ṣé wọn ò rí, ṣé Ọlọ́run ò mọ̀ ni? So ìyẹn láti mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ tó pa wọn ní wòlíì, nǹkan tí wọ́n máa jẹ náà wá. Wọn ò farabalẹ̀ mọ́, wọn ò gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run mọ́. Ohun ara wọn náà wọ́n gbọ́, ohun láti gba náírà láti jẹ náà wọ́n gbọ́ sí i. Tẹ́gbẹ́kọ́ bá dúró sí ipò ẹ̀ gẹ́gẹ́ bí pásítọ̀, tẹ́sán sọ pé kò sí ìjọ tó yẹ kó yẹ pé pásítọ̀ nìkan ló mọ̀ wá, ló mọ dá nìkan ṣe gbogbo ẹ̀. Ipò pásítọ̀ wà, ipò wòlíì wà, ipò ajínrere wà, ipò gbogbo ipò ló wà. So kólókàkú dúró sípò tiẹ̀, kó wọ́n máa ṣiṣẹ́ tiẹ̀. Nígbà tí kíní ìfẹ́ ṣẹlẹ̀, ó yẹ kẹ́wọ̀n wòlíì wá ti rí. Ìjọ náà kẹlẹ́ ọmọ múra sílẹ̀ o.
Ó sì ṣeé ṣe káwọn kan rí o.
Gbogbo ẹ̀ tẹ́ àgbọ̀, àwọn èèyàn tó bá rí nǹkan tó da, wọn kì í popular. Àkín Lẹ́tà kí lè rèso wọn tó yẹ kó tó bá ti ń pa ọ́ la máa ń tẹ̀lé.
Láàkín gbó wọn.
Gbogbo àwọn tó sọ̀rọ̀ báyìí, tó ń sọ èké, tó ń sọ irọ́, làwọn social media gbé. Tá ń gbé sọ àwọn tó máa ń sọ̀tọ̀ yìí, òkè wọn kì í sábà pariwo pé àkín rèso wọn sókè.
Ṣé mọ̀ pé òtítọ́ ọ̀rọ̀ korò.
Bẹ́ẹ̀ ni. So irú ilé báyìí kò yẹ kó máa bá ìjọ náà ní òjijì. Ìyàtọ̀ tó yẹ ká ní, ìyàtọ̀ tó yẹ kó wà láàrin Kìrìsìtẹ́nì àti àwọn tó kìí ṣe Kìrìsìtẹ́nì nìyẹn.
Olùṣọ́àgùtàn, láàrin ìṣẹ́jú kan tó náà ti àkókò tí kò àwọn papá mára, àbí tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, tó bá ṣeéṣe láti tẹ̀síwájú lórí àkòrí ọ̀hún, bó bá sì jẹ́ àkòrí mi là á sọ̀rọ̀ lé lórí, a sì fàyè lẹ̀ fáwọn èèyàn láti pè wá náà kí ojú táwọn náà bá fi rí àti ọ̀nà tá a lè gbà fi ran ara wa lọ́wọ́ nínú ìjọ tí ní welfare department ọ̀hún kan lè máa jẹ́ kí á mọ̀. Ìbéèrè tí ó béèrè lọ́wọ́ yìí láàárín àbọ̀ ìṣẹ́jú, mo sì fẹ́ kẹ́ dáhùn ẹ̀ pẹ̀lú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí lọ́wọ́, àìrí ọ̀wọ́n gógó epo àti ẹ̀wà rí pọ̀ gan, owó náà à ń fowó ra ni bó ṣe rí, ìpèníjà yìí tó ń bẹ lóde yìí, kí lẹ̀kọ́ tí Kìrìsìtẹ́nì rí kọ́? Ẹ̀kọ́ wo ló kọ́ wa? Ṣé mọ̀ pé àwọn ọmọ Ísírẹ́lì ń gbà lọ Íjíbítì, ẹ̀kọ́ ńlá náà kọ́ ní ọdún ó lé 30 ọdún o. Ọlọ́run ń retí kán kọ́ àwọn nǹkan kan mẹ́ngbà jáde. Ẹ̀mí Ọlọ́run ti béèrè irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ mi rí pé kí ló kọ́ ní Íjíbítì tiẹ̀? Kí wàá ní n tí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, kí ló kọ́ ìjọ Ọlọ́run? Gbogbo ìpèníjà, gbogbo challenges tá à ń face lọ́wọ́ yìí, bóyá tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí báyìí, ẹ sọ lẹ́ẹ̀kan pé àwọn wòlíì ò tiẹ̀ wọn ò bá wa sọ, wọn ò rí nǹkan kan. Ní ìsìn tó wá dé lójijì tí ó sì mú gbogbo ìlú yìí báyìí, kí lẹ̀kọ́ tó kọ́ Kìrìsìtẹ́nì, kí lẹ̀kọ́ tó kọ́ ìjọ Ọlọ́run, kí la rí mú jáde ńbẹ̀?
Ẹ ṣe, olóòtú. Ó kọ́ wa wípé ká padà sí ipò wa àti fi ipò wa sílẹ̀ gẹ́gẹ́ bí ìjọ Ọlọ́run. Kò sí ìjọ Ọlọ́run, kò sí ibi tí ìjọ Ọlọ́run bá wà àbí táwọn ọmọlẹ́yìn Kristi bá wà tí gbogbo kíní gbọ́dọ̀ máa bá wọn ní òjijì. Iṣẹ́ ẹ̀mí mímọ́ nìyẹn. Ẹ̀mí mímọ́ kàn wà fún pé kákan ẹ̀mí mímọ́ pé mo kàn fẹ́, mo gbàdúrà pé ẹ̀mí mímọ́ bá mi sọ̀rọ̀ nípa ilé mi rárá.
Ẹ̀mí mímọ́ wà fún gbogbo àgbáyé. Kò sí nǹkan tẹ́ ẹ̀mí ò lè ṣòwò fún ẹ̀ fún wa kó sọ fún wa bó fẹ́ ṣẹlẹ̀. So táwọn ọmọ Ọlọ́run tá a bá ń tẹ̀lé Ọlọ́run ní tòótọ́, gẹ́gẹ́ bí bàbá Jẹ́bi ṣe sọ pé ọ̀pọ̀lọpọ̀ ló gba Jésù, ṣùgbọ́n tí wọn ò gbẹ́kọ̀ọ́, tí wọn ò dẹ̀ gba ẹ̀mí mímọ́, tí wọn ò dúró jẹ́ kẹ́ ẹ̀mí ràn wọ́n lọ́wọ́. Sọdá kan wọ́n kàn gba Jésù, wọ́n wá ṣe bálabàla torí pé kò sí ẹ̀kọ́ yẹn. So ó kọ́ wa pé a ti fìlànà lẹ̀, a ti kúrò ní ipò wa, ipò àṣẹ tó yẹ ká wà. Jẹjẹ mọ̀ pé nínú báńkì tá à ń sọ tó pé wọ́n kó pamọ́ ẹ̀ báyìí, Christian lọ́pọ̀ tó jẹ́ adarí nínú àwọn báńkì tí wọ́n kó pamọ́ ẹ̀. So kí ni wọ́n kọ́ wa? Kí ni wọ́n kọ́ nínú ìjọ wa? So nǹkan tí mo fẹ́ sọ báyìí ni pé a ti fi ipò wa lẹ̀, ká lè ti padà sí ààyè tí Ọlọ́run gbé wa sí.
Ẹ ṣeun púpọ̀.
Kó tó pẹ́ jù.
Olùṣọ́àgùtàn Henry Akínsẹ̀yìn wá, inú wa dùn papọ̀ yìí lónìí tẹ̀sí jẹ́ wa.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ń wò wá, á tàbùkù ẹnikẹ́ni, á sì bú ìjọ Ọlọ́run, ṣùgbọ́n à ń pè wá sí àjọ tó ní ìrònú pé kí á dúró lórí ẹsẹ̀ wa. Gbogbo ẹ̀yin adarí ìjọ, gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ìpèníjà ńlá rèé o, pé kí á lè padà sínú Bíbélì, ká padà sọ́dọ̀ Kristi, ká kẹ́kọ̀ọ́ wa bó ṣe yẹ ká ṣe kọ́, ká fi àyè gba ẹ̀mí mímọ́ kó tọ́ wa sọ́nà, kí á sì rí wípé ìgbáyé gbádùn àwọn ọmọ ìjọ wa bó jẹ wá lógún, kí á lo ìfẹ́. Èrèdí tí Kristi fi wá sáyé rèé o. Kristi ò wá sáyé pé kí á lè máa nira wa lára. Kristi wá sáyé pé kí ó lè mú àlàáfíà, ẹgbẹ́ ọmọ aládé àlàáfíà ni, pé kí ayé kí ó dẹrùn fún gbogbo wa. Èrèdí tí Kristi ní tó fi wá sí ayé nù, láti gbà wàhálà kúrò nínú wàhálà, láti gbà wàhálà kúrò nínú ìparun, láti mú adélé. Mo gbà ládùúà, èrèdí tí Kristi fi wá sáyé kò ní já sásán láyé wa lórúkọ Jésù. Bẹ́ẹ̀ bá lóhunkóhun láti bí wá, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú móhùnmáwòrán náà ni kí ẹ pè. Bí ẹ̀yin náà lọ́rọ̀ kan àbí ojú tẹ̀yin náà fi rí, ẹ̀yin tẹ̀yin náà fẹ́ sọ nípa rẹ̀, ẹ bẹ́ pè wá kí ẹ sì bá wa dá sí. Àwa náà ìlú ayọ̀ sì dùn láti gba ìpè látọ̀dọ̀ yín náà. Bàbá, inú wa dùn parí yín lónìí.
Ẹ ṣé olóòtú.
Ẹ bá ń dágbére fún àwọn ọmọ Ọlọ́run ká yọ̀ǹda yín.
Ọlọ́run, ẹ ṣé o, ẹ kú àtàárọ̀ wa. So mo fẹ́ gbà wá nímọ̀ràn yìí pé ẹ jọ̀ọ́, ọmọ aládé ayé ń ṣe tiẹ̀ lọ́wọ́, ṣùgbọ́n ọmọ aládé àlàáfíà ń bẹ nítòsí wa, ó ń bẹ láyé rẹ̀, ó ń bẹ láyé mi. Ẹ jẹ́ ká gbà láàyè kó lè bu omi àlàáfíà sínú ìpòrúurú tó ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́.
Àmín. Ẹ ṣé púpọ̀. Ẹ jẹ́ kí a dókè lọ́hùn náà. Nígbà wọn bá padà dé, ìhìnrere náà ni ó máa gorí afẹ́fẹ́. Ẹ má yí kúrò ńbẹ̀, mò ń padà bọ̀.